Wannan shi ne bidiyon halin da ake ciki a garin Offa na jihar Kwara, inda wani abin fashewa ya faɗo cikin dare, ya yi sanadiyyar rushe-rushen gine-gine. Wannan na zuwa ne daidai lokacin da Amurka ta kawo hare-hare a jihar Sokoto da kuma jihar Kwara domin yunƙurin daƙile 'yan ta'addan ISIS.
Kí ni ara kí ni?
Ẹ wò ó pọ̀ bíbẹ̀, ó pọ̀ gan bẹ́ẹ̀ sẹ́.
Ẹ kúrò níbẹ̀. Ẹ má bínú sà. Ẹ sáà fúkà ìwà yẹn. Ṣé nǹkan wà nù rẹ̀? Wọ́n ti dànù.
Lórí ọmọ ẹ̀dá kọ̀ọ̀kan náà bá ń owó rẹ̀ nínú wa.
Sir. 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 Mo ní pé ọ̀dọ̀ ẹni ìbẹ̀rẹ̀ tó fi jáde sir.
Fídíò wo ló ń ṣe? Ta ni ẹ ṣe? Media ni ẹ ní àbí kí ló ṣẹlẹ̀ ẹ́?
Media ni sir.
Ẹ so
So mo fẹ́ wá rí nílé ẹ̀ sọ àwọn ọlọ́pàá ìlú dànù padà sí.
Media from where?
Sahara Reporters, correspondent for Sahara Reporters.
Sorry, please, sorry, I'll get back.
Okay, sir.
Gbogbo àwọn òbí ò ní fẹ́ ju ọmọ lẹ̀ kan wá lé bọ̀ kán wọ́n fà wá.
Wọ́n ní gómìnà ń bọ̀ báyìí.
Kíní ẹ̀ ló ń rò báyẹn àbí? Kíní ẹ̀ ló ń rò báyẹn àbí?
Owó yẹn bóyá ni. Ẹ lọ ya bìrẹ̀ ní. Ilé àwọn kìíní kan. Bóòlù ló fẹ́ ẹ wọ́n ẹ fídíò dáadáa ẹ mú.
Ẹ káàárọ̀ sà, mo ń bọ̀ sà.
Torí gbàdé jábọ́ ń bẹ̀ gbàdé mi wà ní ibi church Deeper Life yẹn, akọ̀gbọ́n kí ní ẹ̀mọ̀ kí ní tí mo kọ̀ǹpútà máa ń fò lókè.
Drone. Ok. Kí ni chemical explosive yẹn náà ló dàgbọ́n rà?
Ẹ bó ṣe rún panu.
Ìyá dáadáa ní jàre.
Ṣé ọ̀rọ̀ pé bí ẹ bí stark US lánàá?
Ó dẹ̀ ní kò ṣòwò strike US ẹ̀.
Àwọn gbélé crash ni.
Wọ́n lè release láti ibì kan ó lè jáwọn bandit tó wà lókè ọ̀dẹ̀ ẹ̀ lókè release ẹ̀.
Gbélé crash ní gbogbo
Ó lè crash ní, ó crash ní. Ó lè jáwọn drone kéékèèké yẹn.
Orí mo surprise wá sí àtúntò, mo sì gbọ́ pé lẹ́gbẹ̀ẹ́ yìí dìbò lẹ́gbẹ̀ẹ́ yìí.
Nǹkan tó ń náwó náà nìyẹn náà pé ìgbà tán náà tó ló ti ṣẹlẹ̀.
Ẹni ò balẹ̀ bí ẹ̀ bó ṣe lọ́wọ́ ẹ̀.
Mo lérò pé
Tí náà bá tán lára yóò mọ release. Wọ́n ṣú tí ọmọ
ó lè jẹ́ ara ẹ̀ ṣàkíyèsí bí ẹ crash.
Ṣé gbọ́ mi? Àwọn yẹn wọ́n wà, wọ́n ò lè miss target. Tó bá miss target, wọ́n Ṣé gbọ́ mi?
Ó lè crash now, ó lè crash.
Ó lè jẹ́ pé Ibi tó ti release ẹ̀ nípa tó jáde.
Ó lè crash.
Wọ́n náà ti kí wọ́n ti túkọ̀. Jákà náà bẹ́ẹ̀ mo ti gbàgbé àmì náà bí nǹkan.
Ó crash nínú.
Wọ́n náà bí wọ́n miscalculate ni. Ẹ̀ pé kọ̀ǹpútà náà máa lò.
Ọmọdé fọ́nà ọ̀dà rí.
Ẹ lè wà nílé tí wọ́n wà nílé tí wọ́n operate ẹ̀.
Ẹnu lé náà ti operate ẹ̀.
Ìpè báyìí làbẹ́jọ́ kan lọ.
Ah, wàhálà dé.
Josman. Agbájá mọ̀ gbogbo. Bẹ́ẹ̀ ni wà. Àwọn olóhùn. Bá a lè ṣe rí. Ọmọ dálá àdúgbò lọ ń lọ.
Tẹ́lẹ̀ mi ò ní pé wọ́n bẹ lórí ìta.
Kí mo bèèrè ṣé.
Wọ́n ní díẹ̀ já kalẹ̀ síbi ìrọ́jọ́ ṣe.
Wọ́n ní kan wọ́n ló já sí solid road àbí? Ẹ bóyá ká gbé solid road. Ẹ̀yin lẹ nílé àbí? Ṣẹlẹ̀ mọ́mí yìí ló ní àbí? Ìyá sọ́rí wọn. Ẹ anybody sáà sínú nígbà tó ṣẹlẹ̀ wọn.
Ó yá, mò ń gbọ́ yín mo.
Wọ́n ní solid road kẹ́ kó wà bẹ́ẹ̀ tẹ̀yàn bẹ́ẹ̀ wọ́n sáré dé. Ilé ní building wọ́n náà kan wà ní ẹ̀ tó wà bẹ́ẹ̀ tí wọ́n yọ ọ́ kúrò nílé yẹn. Wọ́n yọ ọ́ kúrò nílé yẹn. Wọ́n rọ̀ sí nílé yẹn. Tí wọ́n á ní bọ̀bọ̀ tí lásán níbi tó ti láǹdì yẹn, ó gbé bọ̀bọ̀ yẹn mọ́ra gan. Nínú ilé ń bí. Bí kílẹ̀ sí lánàá tó gbéra padà ní tó lọ dáhùn ní solid block. Solid block.
Kí ni ó yẹ?
Kí ni ó yẹ? Bọ̀ àrùn kún kí ni yẹn gẹ́gẹ́ wà bẹ́ẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá yẹn jẹ́ kí ẹ débẹ̀.
Wọ láì pápápá.
Ṣé TikTok lélẹ̀? These lives and properties. Eh? God. Was at the scene. Ẹ jẹ́ kó ẹ jọ.
Bí máa tó.
Ó dà eléyìí ló wà solid road àbí? Wọ́n ní solid road ló land sí.
Sọ́jú ọ̀sìn ẹni ẹ fi hàn mí. Ẹ tó fi hàn mí lè sí lè sí.
Dagun 11 alẹ́ gan-an bèbè máa
Àní bọ̀bọ̀ ẹni jóná.